Ibi tí ẹ ti ń gbọ́ wa nílé lóko jádò. A kí gbogbo àwọn ọmọ aládé níbikíbi tí ẹ bá wà, pé a kú òpin ọ̀sẹ̀ yìí. Lágbára Ọlọ́run, àṣèyí ṣàmọ́dún, àṣeyè báyìí òun lalákàn ṣepo tiẹ̀. A ti ṣọdún Easter, ìtúnu àwẹ̀ ló ń bọ̀. Kí Elédùmarè jẹ́ kó bá wa láyé, láyé àtàlàáfíà àtẹ̀mí gígùn, ká má ṣìṣe, ká má bá láyé fọwọ́ tì o. Gbogbo ẹ̀yin ọmọ Òkun, ẹ kú ìpalẹ̀mọ́ àlejò pàtàkì, èèyàn yín, olólùfẹ́ yín, Sunday Igboho ní ilẹ̀ Òkun ní Kaba. Ẹ jẹ́ kó nílé gbọ́, kó sọ fálejò, kálejò gbọ́, kó sọ fónílé pé Sunday Igboho ń bọ̀ ní ilẹ̀ Òkun láti wá bá wọn lálejò lórí ètò ààbò tó mẹ́hẹ ní ilẹ̀ Òkun. Lórí ẹ̀ náà ni bàbá wa Àdìsá Sunday Adéyẹmọ, ọmọ aládìkún, ọmọ ládé ládé ládé, ọjọ́ táláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bẹ́ẹ̀ ni ó ń bọ̀ ní ilẹ̀ Òkun. Elédùmarè àmójọ́ró. A dẹ̀ ń kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire tí Ọlọ́run bá yọ̀ǹda fún tẹ ní mọ́tò, ẹ support àwọn ẹlòmíì náà tí wọ́n fẹ́ lọ tí kò ságbára. Kó tó dìgbà yìí gan tí epo wọ́n, àti ìrìnàjò gan, ó rọrùn ká má sọ̀kan ìmíì, ká máa sọ ìgbà tí epo tún wọ́n jù báyìí lọ. Ẹ má dẹ̀ gbàgbé láti ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ Koiki Media. Bẹ́ẹ̀ ni, ètò kan náà dẹ̀ tún ń lọ lọ́wọ́lọ́wọ́, online náà ni ní ìlú Ìlara ní báńdì Nàìjíríà àti báńdì Nàìjíríà nípínlẹ̀ Ògùn àti Benin Republic láfítà mẹ́kọ. Wọ́n fẹ́ ṣe appreciation party náà fún bàbá wa olóyè Sunday Igboho Májàsọ́lá ọ̀la ni. Bẹ́ẹ̀ náà sì ni eléyìí gangan tá à ń sọ yìí, gbogbo ẹ̀yin ọmọ Òkun nílé lóko lájò, ẹ jẹ́ kí á túyáyá, ká túyàyà, ká bọ́ta. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní àjò náà, ẹ support àwọn tó wà nílé àtẹni tó ń ṣọmọ Òkun. Ẹ má dẹ̀ gbàgbé láti ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ Koiki Media. Iléeṣẹ́ yẹn náà, gẹ́gẹ́ bá ti mọ̀ pé iléeṣẹ́ aládàáni ni, kò ń ṣe pé bóyá iye wọ́n sanwó fún wa gẹ́gẹ́ bí ti BBC. BBC ní tiẹ̀, iléeṣẹ́ British ni. Ṣùgbọ́n àwa ń bí iléeṣẹ́ aládàáni náà ni, but a sì need àtìlẹ́yìn yín, torí àtìlẹ́yìn yín gangan, òun gangan ló lè tún máa wá tẹ̀síwájú ju bóyá yẹ lọ. Ẹ tì wá lẹ́yìn nípa towó, ẹ tì wá lẹ́yìn nípa ti like, ẹ pẹ̀lú member wa lórí YouTube. Gbogbo ilẹ̀ Òkun, ẹ máa múra sílẹ̀. Sunday Igboho ń bọ̀ níbẹ̀ ní on the 14, 15 oṣù tá a wà yìí ní ilẹ̀ Òkun, ní ìlú Kaba, ní ilẹ̀ Òkun. Wọ́n máa gbàlejò, àlejò ńlá, àlejò iyì lẹ fẹ́ gbà. Ìgbòho Òòṣà, ó bàbá Dámì, Àdìsá ọmọ aládìkún, bẹ́ẹ̀ ni ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún òun lẹ fẹ́ gbà lálejò ní ilẹ̀ Òkun àti gbogbo àwọn ọmọ kóòtù òjíire, torí ẹ ti mọ̀ pé bí bàbá bá ń lọ ibì kan, wọ́n ètò convoy wọ àwọn Ìbàràpá, àwọn Òkè Ògùn tí a lọ, ta lọ sí Èkìtì, ta lọ sí Èkìtì ní tour tá ṣe ní August wọ September ọdún tó kọjá, ká tó wá parí ẹ̀ sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, tí ìpínlẹ̀ Kogi náà àti gbérí. Ó nídìí kan sí kejì tí kò fi wáyé, ṣùgbọ́n eléyìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, kò ní sí kankan tó máa dá dúró, kò ní sé kò ní yẹ̀ lọ́lá Elédùmarè. Ẹ má gbàgbé, a need àtìlẹ́yìn yín. Àtìlẹ́yìn yín ó ṣe kókó fún wa iléeṣẹ́ Koiki Media, torí pé ẹ bá tì wá lẹ́yìn, òun làwa náà máa rówó mọ́tò expensive.
hòtẹ́ẹ̀lì, gbogbo àwọn nǹkan àtàwọn nǹkan tí ó ní àwọn ìnáwó oríṣiríṣi tó ń bá lọ gbẹ́ tẹ̀kan Koiki Media wà lájọ ìkíní. Kò easy o, òṣojú lásán, ó ń bá owó jáde, ó ń bá làágùn jáde ni. Ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ Koiki Media. Ẹ dẹ̀ jẹ́ ká jẹ́ kó máa yé àwọn bandit tó wà nípínlẹ̀ Kogi wípé ọkọ ìyá wọn ti ń bọ̀ o, kó tètè sá lọ o, kó má dúró o. Ilẹ̀ òkun kò ń ṣe ibi tí wọ́n lè ti máa ṣe yánmayànma, torí wípé bí àwọn ọmọ aládé bá ti bínú, tọ́wọn ọmọ aládé bá ti bínú, tán ti ready, tán bá náà wọ́n ti ṣe tán, wọ́n ti ṣe tán náà ni. Ìbà ilé bí bàbá wa Sunday Igboho, òòṣà tọ́lọ́run lò wọ́n láti lé àwọn Fúlàní dànù ní gbogbo ilẹ̀ Ìbàràpá, ní Gàngàn, Tápà, Ayétẹ̀, bóyá ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ yẹn náà. A mọ̀ pé lágbára Ọlọ́run Elédùmarè á túbọ̀ kún wa lọ́wọ́ pẹ̀lú àṣẹ iléeṣẹ́ security Ìrù Ẹkùn tíjọba fún wọn, pẹ̀lú àṣẹ, a mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, pẹ̀lú àtìlẹ́yìn Ànábì Muhammad àtàwọn tó ní ilé ayé àti Jésù Kristi, a mọ̀ wípé gbogbo wọn ló máa sá lọ. Bí kò yìí sí láwọn ìlú yẹn náà, bóyá sí Fúlàní ẹ̀yà kan báyìí ní ìlú Ìgùwà nípínlẹ̀ Ògùn, di èní, a mọ̀ pé Elédùmarè á túbọ̀ bá wa ṣẹ́gun wọn. Bẹ́ẹ̀ náà ni Elédùmarè á tì wá lẹ́yìn láti láwọn tó wà ní Kwara náà dànù, torí wípé ojoojúmọ́ ni wọ́n fi ń mu ẹ̀jẹ̀ ààbò náà. Ètò ààbò.